أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين وعلى كل المسلمين والمسلمات إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. نعم، ما شاء الله. Ẹ̀kọ́ tá a fẹ́ sáré kọ́ra wa náà ni ìwà ọmọlúwàbí. Ìwà ọmọlúwàbí kò ní í ṣe pẹ̀lú ibi tá a ti bí ni nígbà míì, a sì máa ní í ṣe pẹ̀lú ibi tí wọ́n ti bí ni nígbà míì. Ìwà ọmọlúwàbí ò ní í ṣe pẹ̀lú pé lágbájá àfáà ní bó lọ lé kéwú, mọ́ríkàsì ló lọ, àdàbí ni àbí zùmùrà ni, kò ní í ṣe pẹ̀lú ìjọ ọmọlúwàbí. Àfáà lè kọ́ yẹn ní kéwú, kẹ́ni yẹn kó mọ́ jọ ọmọlúwàbí. Bàbá rí lè bí ni, kọ́mọ náà má yọ ọmọ rí. Ìyá rí lè bí yàn, kọ́ bí wọ́n yọ ọmọ rí. Tí wọ́n máa wò pé ó ní bíbí tí bíbí ò ní lápá lára ẹ̀. Táwa náà bá sì wò láyé lónìí, ìka tí wọ́n nà sáfà ni pé àfáà dẹ̀ ni o, àfáà ni o. Kádàrá ló takò àtàdámọ́. Èèyàn jáfa kò ní kó jẹ́ èèyàn Ọlọ́run. Èèyàn jáfa kò ní kó jẹ́ ẹni Ọlọ́run. Èèyàn jẹ́ àfa kò ní kó jẹ́ ọmọlúwàbí. Lẹ́ẹ̀fì ráfà míì tí ó máa ṣe pálapàla, ó lè máa fògùn lérí, ó lè máa fi nǹkan tí ó ṣe fi halẹ̀halẹ̀ ń jẹ́wọ́ fún yín pàfà ní mí, nítorí wípé kò mọ ní ti ń ṣe, torí pé ọmọlúwàbí ló sọnù lára ẹ̀. Lẹ́ẹ̀fì máa rí oríṣiríṣi. Ànábì wa Nuh alayhi salam, bíbí Nóà ò lápá lára ọmọ. Nóà bímọ, ọmọ tó lókìkí jù nínú ọmọ Ànábì Nuh. Ànábì Ọlọ́run ní Nóà, kò sẹ́ni tí ò mọ̀. Ó ṣe wàhálà lórí tọlọ́hun, ó ṣe wàhálà lórí tẹ̀sìn. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, ọmọ tó jáde lára Nóà tó gbajúmọ̀ kò yá ọmọ rẹ̀ o. Nǹkan míì ní bàbá rẹ̀ ń ṣe, nǹkan míì lòun ń ṣe. Tọ́lọ́run fi sọ fún bàbá rẹ̀ pé innahu laysa min ibnik, kì í ṣe ọmọ rẹ̀. Innahu amalun ghayru salih, torí pé ìwà tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ ò dáa, kò jọ tiẹ̀. Wa anta salih, èèyàn rẹ̀ ni wọ́. Àkọ́kọ́ kéèyàn àkọ́kọ́ denounce ọmọ láyé pé kì í ṣọmọ mi, orí ànábì Nóà ló ti bẹ̀rẹ̀, látara wípé ọmọ tí ó bá fẹ́ bani lórúkọ jẹ́, tí ò ní torúkọ ẹni ṣe, tó sì ti kọjá àtúnṣe, kò ṣeé rí bí ẹ̀ mọ́, èèyàn máa pa á tì ní tó bá dojú ẹ̀. Ẹ̀kọ́ kan nìyẹn lára ànábì Nóà. Bó ti wá rí fún ànábì Nóà pẹ̀lú bó ṣe ṣe wàhálà tó yìí, Ànábì Ibrahim alayhi salam kò ṣe wàhálà tá ànábì Nóà. Tá a bá ń sọ̀rọ̀ wàhálà o, ẹ wo ọmọ rí tá Ànábì Ibrahim jẹ, ẹ wo bí tá Ànábì Ibrahim alayhi salam ti jáde. Ó jáde lára àwọn òbí tí ò sunwọ̀n nínú ayé, àwọn òbí tí wọ́n lè ronú pé ẹja dáná sun ọmọ, tí wọ́n ronú pé ọmọ ẹni kì í ṣèbí bẹ̀bẹ̀ rẹ̀ káfílẹ̀kẹ̀ sídi ọmọ ẹlòmíì, tí wọ́n rò wípé ọmọ ẹni ò ní burú títí ká lè pàfẹ́kùn jẹ, tẹ́ẹ̀fì máa rú àwọn tí wọ́n bí. Làgùn Yorùbá máa fi sọ wípé inú kòkò dúdú lẹ̀kọ́ funfun tí máa jáde. Àríyàn lára ní Ibrahim. Tó bá tún wá wò nínú àpèjúwe ilé ayé, ó rí wípé Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an wípé anzala lakum minas sama'i ma'a, èmi Ọlọ́run ní ń sọ omi kalẹ̀ fún yín láti inú sánmà, fa akhraja bihi minas thamarati rizqa, láti fi mú àwọn arúgbìn jáde tẹ́ ẹ máa jẹ, tẹ́ ẹ máa mu. Tó bá wo àwọn arúgbìn yẹn náà, ó rí àpèjúwe ẹni tó kéwú tí ò lọ́mọlúwàbí, ẹni tó kẹ́kọ̀ọ́ tẹ́kọ̀ọ́ ò lápá lára ẹ̀, ẹni tó dàgbà tí làákàyè ò ṣiṣẹ́ lára ẹ̀. Ó rí lára àpẹẹrẹ èso, ó rí pé àwọn èso yìí, omi ẹyọ kan ni ó sọ̀kalẹ̀ sí wọn lára láti sánmà wá. Gẹ́gẹ́ bí ẹnìkan náà ṣe lọ́ọ́ kẹ́kọ̀ọ́ nínú Markaz, tó yẹ pé kéwú kan náà ni wọ́n jọ kọ́ gbogbo wọn, tó ń wá yàyàkuyà tó ya tí ò da, tí wọ́n máa fi bú Markaz. Tí wọ́n bá wá fi ń bú Markaz, alábòsí ni ọ, nítorí wípé àìmọye ẹgbẹ̀rún ọmọ tí Markaz kọ́ tó yọ ọmọ rẹ̀ tó lè nà ká sí, tó fi mọ̀ pé kádàrá ló takò, àyànmọ́ ní dàlámù, kì í ṣòun náà. Bẹ́ẹ̀ náà ló apply sádàbí. Ó máa rọ́ máa dàbí tí ó sunwọ̀n, má fi bú àdàbí tó rọ́ máa rí tádàbí pòròsù ti ń bẹ. Má bú sùmọ̀rá tó jásí pé tó bá rẹ́ nìkan tó jẹ́ sùmọ̀rá tó ń hùwà pálapàla, ẹgbẹ̀rún ọmọ sùmọ̀rá ń bẹ tó yára. Kádàrá àtàyànmọ́ Ló takò. Ibi tí mo ti wá ń bọ̀ ni pé àwọn èso yìí, omi ẹyọ kan ní ó rọ̀ sí wọn lára o. Wàá wò nígbà bá wá dé ara wọn, omi kan náà, azbun wahid, adùn kan náà lomi máa mú wá ní gbogbo ibi tí ó bá jáde sí. Àmọ́ nígbà tí ó bá dé ara ata, ata ó máa ta. Nígbà tí ó bá dára ìrèké, ìrèké ó máa dùn. Nígbà tí ó bá dára atare, atare ó máa ta. Nígbà tí ó bá dára ewúro, ewúro ó máa korò, yóò gbé ní tó korò jáde látara ewúro. Látara wípé àdámọ́ ewúro ni kó máa korò, àdára atare, àdámọ́ atare náà ni kó máa ta lẹ́nu, àdára orógbó, àdámọ́ rẹ̀ ni kó máa korò. Wá wo ìbẹ́pẹ, ewé tí ń bẹ lórí ìbẹ́pẹ ó korò, àmọ́ èso ìbẹ́pẹ adùn mọ́ ní, adùn ni ó máa mú wa o. Bọ́lọ̀ ti tó ayé nìyẹn, torí pé àdámọ́ kó wá ọ̀tọ̀ọ̀tọ̀. Lọ́lọ́run fi sọ fún wa náà Al-Qur'ani wípé wallahu khalaqakum wa ma ta'malun. Ọba tó dá yín, ó ti dá wà tẹ́ ẹ máa wù. Bó o bá wù, tó o bá ní ìwọ ọmọlúwàbí lára, máa dúpẹ́ fọ́ba tó ní o, pé kádàrá gbé ọ, ayé ń kí ọ, wọ́n yìn ọ́. Làwọn ọ̀jọ̀gbọ́n fi sọ fún wa yìí pé al-khisalu al-mahamid, ìwà téèyàn ń wù táyé ó máa fi kí ni, min mawahibi rahmani la min makasibil insan, nínú ẹ̀bùn àtọ̀dọ̀ Ọlọ́run ọba wa ni o, kìí ṣe ìwà ọmọ ènìyàn pé ọmọ ènìyàn ṣiṣẹ́ débẹ̀. Ọlọ́run dá yín pẹ̀lú bẹ́ẹ̀ tí máa wùwà. Béèyàn kan bá lọ́mọlúwàbí, Ọlọ́run ló fi ṣàdánwò fún. Bẹ́ẹ̀ nìkan ò bá ní, Ọlọ́run ló fi dàdánwò fún. Ló fi jásí pé ṣe rẹ́ni tí ò lọ́mọlúwàbí yẹn, ní tí wọ́n fi ń rẹ́rìn lára ẹ̀ yẹn, níjó bá lárò kan, ẹkún lòun ó máa fi súnú yàrá o. Wá bẹ̀rù Ọlọ́run lára tiẹ̀, kó o máa dúpẹ́ tiẹ̀. Lànàbíwá Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, òun náà dá sọ̀rọ̀ ní o gbọ́ bó ti wí ní òní kullun muyassarun lima khuliqa lahu. Gbogbo ẹ̀dá kankan ló já sí pé ní muyassarun lima khuliqa lahu, ń ta torí ẹ̀dá ni ó mọ ọ̀rọ̀ Ọlọ́run láti wù níwà. Àwọn tá a dá fún dáadáa, dáadáa ni wọ́n máa ṣe o. Àwọn tá a dá fún aburú, aburú ni wọ́n máa ṣe o. Ọmọ ìyá mi, tọ́lọ́mbá wa dá wọ̀ fún dáadáa, tó wá dẹ́ nìkan fa burú, èyí ṣe tí wò ó dúpẹ́ tiẹ̀, kó o máa fi yin Ọlọ́run, má fi ṣe yẹ̀yẹ́, torí pé falẹ́ àdé àkókò léla ẹ̀rín yẹn tó rí yẹn díẹ̀ ni o, wàlíyàbùkù kẹsìrà, èyí tó padà sun lórí pé òun fi yẹn ṣe yẹ̀yẹ́ yẹn yóò padà kọ́. Ìwọ lówó, ẹnìkan ò ní, ó wá ń fi ṣe yẹ̀yẹ́. Ìwọ lọ́lá, ẹnìkan ò ní, ó wá ń fi ṣe yẹ̀yẹ́. Ó gbàgbé àìmọye àwọn èèyàn tí wọ́n lọ́lá tí wọ́n padà parẹ́ nú ayé ni. Wànábì Nuhu alayhi salam, ó fẹ́ yàwó tí ò dáa. Wànábì Lúùtù, ó fẹ́ yàwó tí ò jó lálàáfíà. Fìràhùn tó wá jẹ́ ọ̀tá Ọlọ́run, òun wá fẹ́ yàwó tó fún un nísinmi, tó wá ń tọ́jú ẹ̀, tó ń ṣe dáadáa pẹ̀lú ẹ̀. Ìwọ náà ṣe dáadáa pẹ̀lú ọkọ, torí wípé àdámọ́ ó ṣe é yí padà láwọn àsìkò kan téèyàn wà ní kékeré. Téèyàn bá ti wá kọjá àwọn ọjọ́ orí kan, kò ṣe é yí padà o, bí ó ṣe bá a kú nìyẹn o. Nìkan náà àwọn ọ̀jọ̀gbọ́n ṣe sọ fún wa wípé idha balaga khamsina lam yakun lídà ìkẹdà illa an yamuta at-tabib. Ní tó bá fi lè mú ènìyàn, gbogbo wa tó bá ń wù tí ò da, tí ò lálàáfíà, tó gbé dọ́mọ 50 ọdún tó wá kọjá, dókítà tó lè wọ̀ ọ́ sí o, àfi tẹ́mi dókítà náà ó bá lọ sáàrẹ̀ tí ń ṣe ọ̀hún. Àárẹ̀ ló ń dẹ̀ ẹ́ láàmú o, ní wọ́n ọmọlúwàbí fi sọnù lára ẹ̀ náà ń pè é láàfà tó ní wàá rí ládùúgbò, tó ní wàá rí láàrin ìlú, tó ní tàn rí, tó lọ́rọ̀ rí. Ọ̀rọ̀ àṣẹlẹ̀ tà ìṣẹ̀lẹ̀, ó máa fògùn halẹ̀, ó máa dẹ́rù bá àwọn èèyàn, ń jẹ́ kẹ́ ẹ mọ̀ pé àáfàá ni mí. Kí wá ní káwọn ànábì Ọlọ́run ọba ṣe nígbà tó jáfa? Àìmọye ẹni tó jáfa àtọ́lọ́run ti padà bọ́kùn àlùbáríkà kúrò lára ẹ̀. Ẹni tí ń ṣe 419 yẹn, ibi tí wọ́n ti kọ́ ní kéwú kọ́ o, òun ló sọ bẹ̀ lẹ́nu o. Wá wò ó, wọ́n bí ọmọ mi náà ń bẹ̀ o tó sanre o. Wo mọ́kàsí lápẹ̀rẹ̀, Pòfẹ́sọ̀ Olóyèdè, ó kéwù, kò fàáfà ṣiṣẹ́, àmọ́ ìwà tí ń bẹ lára ẹ̀ ó dáa ju ti ẹgbẹ̀rún àfa lọ. Bílé ayé ti rí nu o, torí pé a ti dá òun pé wàá rí ni ó máa wù. Bàbá rẹ̀ bí ni ọmọ ń wùwà tí ò dáa, àdámọ́ ni o, kì í ṣòun náà o. Bọ́lọ̀ ti pe tiẹ̀ nìyẹn pé yóò ajá tí ó bá sì sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Nítorí bẹ́ẹ̀, ọmọ ìyá mi, gbogbo òpó tó bá bára rẹ̀ tí ń bá ń dùn, máa mọ̀ yí pé àdámọ́ àti kádàrá ní í ṣiṣẹ́. Wọ́n ní bíbí ire kò ṣeé fowó rà. Lóòótọ́ ni o, kò ṣeé fowó rà o. Àwọn Yorùbá máa lò ó síbi ẹni tí wọ́n bí nínú ilé ọlá àti nílé epo. Wọ́n gbàgbé wípé àti yaare ọ̀dọ̀ Ọlọ́run ló wà. Kádàrá ti ń bẹ ńlẹ̀ o, a máa gbé ẹlòmíì, kò ní gbé ẹlòmíì. Ló fi já sí pé làwọn ọ̀jọ̀gbọ́n fi máa dá wákà pé ọba tí ń kọ́ kádàrá kọ́ tèmi síre, Ọba tí ń kọ kádàrá,